Ọmọ Yorùbá, bàbá Tinubu ti gbé ìgbésẹ̀ o. Bàbá Tinubu, wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àwọn àlìmọ́ńjìrì. Kódà, ṣe rí tí bàbá Tinubu ṣe yìí, ó múnú wa dùn. Gbogbo àwọn oníbàárà, gbogbo àwọn alágbe, gbogbo àwọn àlìmọ́ńjìrì tí wọ́n sọ ṣe alágbe díṣẹ́, bàbá Tinubu ó ti ní bẹ́ẹ̀ kò ní sáyè fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ iye Àǹjọ̀nú Ọmọ TV ni o, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, bàbá Tinubu ti gbé ìgbésẹ̀ akin, ìgbésẹ̀ ayọ̀ lórí ọ̀rọ̀ àwọn àlìmọ́ńjìrì, lórí ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n sọra wọn di kọ̀rọ̀jọ́gbọ́n. Ṣe rí tí bàbá Tinubu ṣe, inú gbogbo àwọn ọmọ Yorùbá dùn sí pátápátá. Gẹ́gẹ́ bí tí bàbá Tinubu ṣe, bàbá Tinubu wọ́n ti sign wípé kí wọ́n ban àwọn àlìmọ́ńjìrì, kí wọ́n wá máa tọrọ owó, kí wọ́n máa ṣàgbé àwọn beggar yẹn ní orí street, ní gbogbo street ìpínlẹ̀ Nàìjíríà. Bàbá Tinubu wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe policy kan tó pé policy yìí, wọ́n ní wọ́n ti ban gbogbo àwọn àlìmọ́ńjìrì, gbogbo àwọn bambíàlà tó jẹ́ pé iṣẹ́ alágbe tí wọ́n láwọn ń ṣe ọ̀tọ̀. Wọ́n fi iṣẹ́ bambíàlà yìí, wọ́n fi ń wo gbogbo ibi tí àwọn ti lè operate. Wọ́n fi iṣẹ́ yìí, wọ́n fi ń spy káàkiri gbogbo ilẹ̀ Yorùbá so that wọ́n lè mọ next target tí wọ́n á lè wọ́n lọ kógun jà tàbí tí wọ́n á lọ jí gbé. Àṣírí wọn yìí ṣẹ̀ṣẹ̀ tú ní bàbá Tinubu gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Báyìí, ìgbésẹ̀ tí bàbá Tinubu tí wàá gbé lórí ọ̀rọ̀ àwọn àlùmọ́ńjìrì yìí, wọ́n ní tó bá máa kàwé ní kó kàwé. Èwo ni kí àwọn ọmọ ilé ìwé àlùmọ́ńjìrì tó jẹ́ pé tó bá ti ṣetán léèwé báyìí, iṣẹ́ alágbe ni àwọn ọ̀gá wọn tó máa gbélé wọn lọ́wọ́ pé kó lọ́ọ́ máa ṣe káàkiri inú street. Bàbá Tinubu wá ṣe é o. Wọ́n pitú mẹ́wàá tó dé ń panu gbó. Wọ́n jẹ́ kí wọ́n yé wọn wípé láti ìsín lọ, àwọn àlìmọ́jìrì máa register normal gẹ́gẹ́ bí ilé ìwé, tí ó dẹ̀ jẹ́ pé àwọn náà wọ́n á máa ní processes of education. Kò ní sí wípé wọ́n wá ń kúrò lálìmọ́jìrì, wọ́n wá lọ fi ṣe iṣẹ́ oníbàárà. Bẹ́ẹ̀ ṣe dẹ̀ mọ̀ pé àwọn àgbààgbà Fúlàní yìí máa ń parọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n á ní ẹ̀ torí pé àwọn ọmọ wọn ò ráyè kàwé, torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ ṣe tún iṣẹ́ agbésùmọ̀mí, tí wọ́n ṣe sọra wọn di kọ̀rọ̀jọ́gbọ́n tí wọ́n ń dalẹ̀ láàmú náà. Bàbá Tinubu ti wá mú tiwọn gbọ́. Kódà àwọn àlìmọ́jìrì tó bá register, wọ́n máa kàwé débi-débi pé wọ́n á tún ní certificate. Kò ní sí pé àwọn Fúlàní wọn ò kàwé mọ́. Àwọn tó bá ti jẹ́ àlùmọ́ńjìrì nínú wọn, bàbá Tinubu ní sẹ́ẹ̀ ẹ má máa rìn kiri kẹ́ ẹ lélẹ̀, nítorí ọwọ́ tó bá dilẹ̀ òun lè sún ránṣẹ́. Òun ló jẹ́ kí bàbá Tinubu gbé ìgbésẹ̀ láti fi dáàbò bo àwa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá ni, nítorí tá a bá ní parọ́, àwọn aráabí wọ́n ti pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn bambíàlà, àkóbá bambíàlà, whereas wọ́n fi kíní yẹn, wọ́n fi ń ṣe spy ni láti lè mọ next action wọn. Àwọn tó tún kù tá à ń retí kí bàbá Tinubu dá sí ni àwọn tó máa ń ṣabólà yẹn, àwọn tó máa ń ṣa scrap. All in the name of pé wọ́n ń ṣa scrap, wọ́n ti kó property ẹlòmíì, tó lè jẹ́ pé kò sẹ́ni máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. But mo mọ̀ pé lórí ọ̀rọ̀ àwọn yẹn, bàbá Tinubu tún máa gbé ìgbésẹ̀. Wọ́n máa gbé ìgbésẹ̀. Ohun tó fi lè mú kí wọ́n gbé ìgbésẹ̀ lórí àwọn Fúlàní darandaran tó jẹ́ pé wọ́n ní kò sáàyè fún ẹran dídà mọ́ ní inú ìgboro náà, wọ́n tún ti gbé ìgbésẹ̀ tàwọn àlìmọ́ńjìrì wípé kò sí nǹkan tó ń jẹ́ àlìmọ́ńjìrì lọ ṣàgbé mọ́, kí gbogbo wọn padà sílé ìwé, kí gbogbo wọn kẹ́kọ̀ọ́ gboyè, so that ojú wọn tó dúdú yẹn, wọ́n á lè là, wọ́n á lè mọ̀ pé àwọn tó jẹ́ Fúlàní, àgbààgbà Fúlàní, wọ́n ń lò wọ́n lásán ni, wọn ò ní future fún wọn. Ojú wọn lè là, wọ́n lè mọ̀ pé ṣẹ̀rí àwọn àgbààgbà Fúlàní, interest tiwọn làwọn ń lé. Torí ẹ̀, tó bá ti rí pé ó ti.
Jáde, o ti wá bẹ̀rẹ̀ sí ní wọ́ndìrì kí o ti rìn kiri, wọ́n wá mú ẹ, wọ́n wá sọ ẹ́ sínú iṣẹ́ agbésùmọ̀mí láti máa fi ṣe benefit tiwọn. Ọmọ Yorùbá, ṣé ẹ rí wípé ìgbésẹ̀ tí bàbá Tinubu ṣe yìí, nǹkan tó jẹ́ pé ó máa fi mójú àwọn North? Ẹ máa wo bàbá Tinubu, wọ́n fi ara balẹ̀, wọ́n fi ń play àwọn àgbààgbà Fúlàní yẹn, wọ́n lọ ń mú root ìṣòro wọn, wọ́n wá fi ń lò fún wọn against wọn, bíi gbogbo àwọn ọ̀dọ́ tí ó jẹ́ pé wọn ò ní future mọ́. Bàbá Tinubu ti ń gbé wọn dìde, ó ti ń blend ojú wọn láti lè jẹ́ kójú wọn là. Ṣé ẹ mọ̀ pé Arẹwà youth president ó sọ kinní kan, ó ní bọ́fẹ́ o bọ́kọ̀ o, bàbá Tinubu làwọn máa dìbò fún, torí ó ní ẹni tó dìbò fún Buhari. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ará bíi North, wọ́n yàtọ̀ sí Fúlàní? Wọ́n máa tẹ̀lé bàbá Tinubu ni, nítorí àwọn nǹkan ribiribi tí bàbá Tinubu ti ń ṣe fún wọn. Ǹjẹ́ ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni bàbá Tinubu tún increase salary àwọn ọmọ ogun North? Salary àwọn ọmọ ogun Nàìjíríà, bàbá Tinubu increase ẹ̀. Bẹ́ẹ̀ ṣe é mọ̀ pé àwọn Fúlàní ló pọ̀ jù, àwọn Haúsá North, àwọn ló pọ̀ jù nínú iṣẹ́ ológun báyìí? Gbogbo wọn ti ń wà ní tọ̀ìtọ̀ì, wọ́n ti ń wà ní ìfẹ́ lálá tí gbogbo wọn ń gbádùn ẹ̀mí wọn, tó ń dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu pé ó ṣe é fún ìrántí tó rántí wọn náà. Ó tún ti change ẹ̀ báyìí. Àwọn ọmọ wọn tó yẹ pé wọn ò ní future, bàbá Tinubu ti fẹ́ ra future fún wọn. Ó ti ń gbìyànjú láti bring wọn up. Táwọn náà tí yẹn bá dẹ̀ ti ń lajú, tí wọ́n ti ń ní àǹfààní sí education, from there wọ́n máa mọ right and wrong, wọ́n máa mọ nǹkan tó yí ó tọ́ àti tó yẹ. Wọ́n á mọ̀ pé àwọn Fúlàní yìí, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi gba gbogbo nǹkan lọ́wọ́ wọn tán. Àwọn yẹn náà á lè máa dìde against wọn. Ẹ máa wo gẹ́gẹ́ bí òye tèmi, bí mo ṣe rí tí bàbá ń fi ọpọlọ ń bá wọn tó lọ nìyẹn o. Ẹ ǹjẹ́ ẹ mọ̀ pé Sultan Sokoto ó sọ kátìkàtì kan lẹ́nu, torí kátìkàtì ni. Ó ní ẹ wo, òun ò lè endorse bàbá Tinubu o, kò sí bí bàbá Tinubu fẹ́ bó kọ̀. Ó ní òun ò lè fàyè gbà fún kó lọ lẹ́lẹ́ẹ̀kejì. Ó ní gbogbo ariwo tí àwọn èèyàn ń pa pé ẹ Sultan Sokoto ó ti fàyè gba bàbá Tinubu, ó ti endorse ẹ̀ wípé kó lọ lẹ́lẹ́ẹ̀kejì, ó nírọ́ o. Ó ní gbogbo ohun tó bá gbà lòun máa fi dí bàbá Tinubu lọ́nà láti lè má lè jẹ́ kó wọlé ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ mi dẹ̀ sọ pé ṣe rí ìdìbò ọdún tó ń bọ̀ yìí, ó ti wà ní set. Bàbá Tinubu ti plan ẹ̀ down. Ara àwọn plan yẹn ni bàbá Tinubu ti ń fi style execute yẹn. Ṣé nígbà tó ti help àwọn North, tójú wọn ti là, automatically ṣe mọ̀ pé àwọn North á fẹ́ tẹ̀lé bàbá Tinubu? Wọ́n máa fẹ́ tẹ̀lé nítorí pé wọ́n mọ̀ pé bó ṣe ń ṣe, ó ń ṣe fún àwọn náà, kò dá tiẹ̀ nìkan ṣe. Ibi tí mo ti mọ̀ pé ojú Sultan sì máa padà bó nìyẹn. Pẹ̀lú tó sọ yìí, àwọn náà ti ń padà lẹ́yìn ẹ̀. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, àníri jù báyìí lọ lórí ètò wa Àjọ̀nú Ọmọ TV. A máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀rẹ̀ wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá láàánú dé, ẹ subscribe. Ó máa láàánú dé bá ẹ bá wa bó ẹ bó kó lọ fà á la fi sọ pé Àjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ó dàbọ̀.